Mo fẹ́ ṣe live 5 minutes. Alhaji, glass mi dà?
Ẹ lè àbá yẹn.
Báyìí.
Lórí ọ̀dọ̀ yìí.
Straight.
Ẹ.
Ẹ káàárọ̀. Yẹ mo kí ẹ̀yin èèyàn mi, a kú ọjọ́ mẹ́ta, a kú wàràjà ọdún. Ṣe rí, mo kàn ní message kékeré kan tí mo fẹ́ pass ni fún gbogbo àwọn tí wọ́n agitate lórí ọ̀rọ̀ Chief Sunday Igboho, ọmọ Adéyẹmọ, ọmọ Aládìkún. Ṣe rí, Ọlọ́run ò ní jẹ́ kí àwọn èèyàn kan dúnrún mọ́ wa o, torí ọ̀rọ̀ orí kíní ti fẹ́ máa dàbí àdúrún mọ́. Nǹkan tó kàn máa wá ń dùn èmi jù ni pé àwọn téèyàn bá fún ní respect jù nínú àwọn tá a jọ wà lórí kíní, àwọn náà máa ń fẹ́ fọwọ́ gbáyàn lẹ́nu. Èmi ò báyàn kọ́kọ́ jà o, ọmọ ọ̀lẹ́dẹ̀ lèmi o. Mi ò dẹ̀ ní ìdí láti gbáyàn kan gbólóhùn, àmọ́ gbogbo ara mọ nǹkan tá a wọ̀n. Ó yà mí lẹ́nu pẹ̀lú the language tí àwọn èèyàn ń lò káàkiri lórí nǹkan tó ń ṣẹlẹ̀ lórí Chief Sunday Igboho. Mo tún gbọ́ tí kan náà àwọn ìyá wa, èmi ò ní láti dárúkọ torí mi lérò pé mo ráyè fún gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Táwa bá dákẹ́ nínú àwọn tó ń sọ̀rọ̀ nípa ọmọ Yorùbá, tá a bá dákẹ́, àwa kàn dákẹ́ nítorí pé a fẹ́ fún yín ní false information, torí kò sí ẹ̀dá tí ò lè ṣe mistake. Àwa náà ti ṣe mistake yẹn tó yẹ pé a máa mú information mi wá. Mi ò fẹ́ wà ní part àwọn tó ń ṣe. Ẹjọ́, torí Ọlọ́run, ẹ̀yin yẹn wa, tẹ́ ẹ̀ bá ti rí information tó jẹ́ new, ẹ má jẹ́ ká kàn bọ́ta ká máa sọ̀rọ̀ lórí pé wọ́n kàn mú Sunday yìí. A lot of àwọn èèyàn kàn jáde. Ẹni pé mi ì bọ́ta, mi ì bá àwọn èèyàn sọ̀rọ̀, mi ì bá àwọn èèyàn sọ. Ẹ má bínú, ó yẹ kẹ́ mọ̀ yí pé èmi ò kàn ń bọ́ta anyhow. Bọ́dùgbàdà máa gbọ́n sìn ìyá stop sọ bẹ́ẹ̀ ń sọ lémi wà náà tó ń gbowó. Tí bá ní kí n fi bá a ṣe wà nù ọdún yìí ṣe pé kò ní dáa, torí gbogbo yín lẹ mọ̀ mí pé ọ̀wọ̀ kan tí mo ní láyé, obìnrin mo lọ́wọ́ fún jù. Mi ò fẹ́ bá obìnrin ní argument àbí kí n máa bá obìnrin pariwo, torí ìyá náà jẹ́ sí wa. Wàláì, àlùkùránì gbọ́ gbogbo bí ìyá yẹn ṣe ń bọ́ ta tẹ́ ń sọ̀rọ̀ gbàgbà lórí Facebook, ẹ máa làgò mọ́ ẹ̀kan lórí, ẹ máa ṣe kínní yẹn, ẹ máa ní kó sáré ṣe fún yín, kó sáré ṣe fún mi. Èmi ò ń ṣẹran ìlú kan, àmọ́ mi ní ìdí ẹ̀, mo lọ́wọ́ fóbìnrin gan. Tó bá jọkùnrin ẹgbẹ́ mi ló dánwò, máa gbá lóhùn gidi gidi gan. Ó yẹ kẹ́ wò ó pé mi ń bóbìnrin argue. Kódà ẹjọ́ tí màmá gan bọ́ta tó bú mi, tó sọ̀rọ̀, tó ṣe, tó mọ̀ ẹni bí ṣe dáhùn, ó yẹ kẹ́ mọ̀ pé mi ń dá obìnrin lóhùn, torí mo ní ọ̀wọ̀ fóbìnrin gan, mo dẹ̀ ní respect fóbìnrin gan. Ẹ jọ, any one of you, ẹ bá mi sọ fún ìyá stop sọ bẹ́ẹ̀, mi ò ń ṣe ẹran wọn, mi ò ṣe ẹjọ́ lè máa fi gbá láńkẹ̀ lórí Facebook. Mo respect woman yẹn, but mo wà surprise gan pẹ̀lú life tó ń ṣe pé ṣọ́kọ ẹ̀ náà ò gbowó, ṣọ́kọ ẹ̀ náà ò bu ọba. Èmi ọmọ ajílà lẹ́ṣọ̀, nǹkan tí mo sọ ní ọdún 4 màá tún sọ. Mo ní àwọn ọba ti fẹ́ gbowó, káwọn èèyàn máa la etí kọ́ máa gbọ́ ọ̀rọ̀, kọ́ yé máa twist ọ̀rọ̀ èèyàn. Mo ní àwọn ọba wọ́n ti fẹ́ gbowó. Kò tójọ́ kẹta àmọ̀pàdé tó ṣe. Ìyá mi, ẹ jọ̀ọ́, ṣé rí gbogbo ìtẹ́ ẹ sọ yẹn, tó bá jọkùnrin bíi tèmi lẹ́jọ́ lẹ sọ̀rọ̀ yìí ni màá dá yín lóhùn. Àmọ́ à ìyá tó bí mi lọ́mọ, ó sọ fún mi, ó ní kí n fi ọ̀wọ̀ fóbìnrin. Ọ̀wọ̀ yẹn ni mo fi fóbìnrin o, wàláì. Kódà gbogbo obìnrin gan mọ̀ pé mo fi ọ̀wọ̀ fóbìnrin. Mo dẹ̀ máa ń sọ pé ìwọ ọmọkùnrin tó bá wà nílé ayé yìí, tó o bá fi ti obìnrin ṣe, ayé ẹ̀ ti bàjẹ́, wọn kò tí ì sin ẹni.
Èmi fi tóbìnrin ṣe ni, èmi fi tóbìnrin ṣe, mo fi tìyàwó mi ṣe láyé mi ṣe ń da. Màmá, èmi kú ònú àwọn tó ń gbowó lọ́wọ́ ẹnìkankan o. Mi ò dẹ̀ ti torí Sunday Igboho jáde ṣe ọ̀rọ̀ agitation o. Bó ṣe jọ ń dùn wá ló ṣe ń dùn òun náà. Ibi tó ń ní agbára tiẹ̀ dé tó lè ṣe dé nìyẹn. Ibi tèmi lágbára tèmi dé ni mò ń ṣe. Ìgbòho is my brother. Gbogbo ohun tó ń lọ ni mo mọ̀. Mi ò ní bọ́ta, àwọn ò ní bọ́ta anyhow. Kíkọ máa báwọn èèyàn sọ̀rọ̀ bí gbogbo wọn ṣe ń jáde. Ṣẹ́rí mọ ẹ ṣe ẹ rí mi, ẹ̀yin tẹ́ ń fọ, ẹ̀yin followers mi, ẹ mọ̀ mí. I don't just come out anyhow because mi ì fẹ́ ṣe nǹkan tí máa sọ tó máa di pé à ẹgbọ́n nǹkan tá a rẹ mi ń ṣe. Mo ti gbá ẹ̀ mọ iye original ọ̀rọ̀ bọ̀ kò gbá ẹnu tèmi. Àwọn tí ò yẹ kó sọ̀rọ̀ náà tó agitate yìí gan, tó yẹ kó kọ̀ọ̀rọ̀ adákẹ́, irú wọn náà ń sọ̀rọ̀ síta. Gbogbo yín dẹ̀ lẹ bá olóyè jẹ, ẹ bá olóyè mu, ó wá dọjọ́ pé ẹ̀ ń sá. Sẹ́yìn mèrè táwa ń sá ni? Ẹ mèrè tá à ń sá sẹ́yìn tó ń mú iṣó ṣẹ̀ ní iṣó pààyàn ni. Kí ló táwọn èèyàn ò ní rònú báyìí? Ẹni tó ń mú, ẹni tó ń wá yìí kò pààyàn náà, ó ń gbìjà gbogbo ọmọ kóòtù òjíire báyìí. Ó ní kó pa báyìí.
Ẹ̀rọ mo ní kàn lọ báyìí.
Ó kò sọdá.
Ẹ kó máa fóònù ẹ máa lọ títí báyìí. Ẹ má sọdá.
Ó ń gbìjà gbogbo ọmọ kóòtù òjíire ní kò ní bì, ní kò ní bì, kò ní lórí bì.
Lórí ilẹ̀ yìí.
Ilẹ̀ ẹ̀hẹ́n. Ó ń gbìjà gbogbo ọmọ kóòtù òjíire ní gbogbo nǹkan tó dẹ̀ ń ṣe kò ṣe fúnra rẹ̀. Ṣé tí Nàìjíríà bá da, ṣé Sunday lè jáde? Ṣó lè jẹ ìtàn màálùú ni? Adìẹ odidi kan kò lè dá jẹ, àtúwàbọ̀ sí odidi Yorùbá land. Gbogbo adé wa sọ kí ni adé wa sọ di nǹkan míì mọ́dì mánà yìí lọ́wọ́ tálẹ̀ rò pé ó dùn mọ́ ẹ́, kò dùn mọ́ yàn kankan. Ẹ wá wítọ̀, ẹ̀ ń sọ̀rọ̀ yìí pé ó yà yín lẹ́nu pé rí ìyàwó tèmi pé ń jọ ọdún, ṣé kò ní ṣọdún ni? Ìyá sọ sọ bẹ́ẹ̀, ẹ̀yin ya fọ́tò, òun ṣe fídíò. Ẹ jọ, kí ni ìyàtọ̀? Ṣé bìrì
Ká máa yàrá.
Sọ́nà wà mẹ́rin.
Ọ̀nà wà.
O ibi gbàgbẹ́. Ok, òun ya fọ́tò, ẹ̀yin ya fọ́tò, òun ṣe fídíò. Ìyẹn ò ní pé ká má ṣọdún. Àwọn Ọlọ́run ní jẹ́ kí gbogbo akákóńgó ṣọdún. Sí ẹni tó ti rẹran kò ní pẹrun ẹ̀ ní ẹ ẹ̀ṣẹ̀ tí láwọn tó ń gbé láǹkẹ̀ tó ń ṣe kíní yẹn jù tó àwọn gangan nìkà á mọ àwọn tó ń gbowó lórí ẹ̀. Ẹni ẹ wọ́n ti ń kó bára wọn. Màmá, ẹ má máa ṣe léyìí o. Ẹ ń ṣe tí mo lè máa ta òun sí o, ẹ ń ṣe tí mo lè máa ta òun sí. Èmi ò dẹ̀ like ẹ̀. Mo respect obìnrin dákú bẹ́ẹ̀ ṣé wò mí yìí o. Tóbìnrin bá bú mi, máa farabalẹ̀ dá lóhùn ni. Tó bá wá respect mi, ibi ni. Tó bá respect mi, Aláàjì dúró dúró, jẹ́ ń bọ́lẹ̀ díẹ̀ láwọlá kọ̀jẹ́ kó park. Tó bá respect mi, ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo kàn wà lọ́dọ̀ àwọn brother mi. Ṣé tí obìnrin bá wá respect mi, láwọlá gbà zip ẹ bá mi mú wọn kì mí. Ṣé tó bá wá respect mi, ẹ jẹ́ kí mi náà fún wọn lọ́wọ́, torí ọ̀wọ̀ ni àwọn ìyá wa. Mò ń bọ̀, mo wà lórí live. Ọ̀wọ̀ ni àwọn ìyá wa náà ní ká fún, náà ní ká fún àwọn bàbá. Tá bá dẹ̀ ti fi lè fún àwọn bàbá wa lọ́wọ́, ẹ jẹ́ ká fún àwọn ìyá náà lọ́wọ́, torí ìyá gangan ló lórí. Ṣé bàbá nìyẹn? Ok, ìyá gangan ló lórí. Kí ló dé tá a bá wá ṣe nǹkan tó yẹ pé tá à ń ṣe nǹkan, a ká wá bọ́ síta ká máa búra wa? Bí màmá tó sọ bẹ́ẹ̀ ṣe jáde, wọ́n làwọn wà Nàìjíríà. Nàìjíríà lèmi náà wà. Èmi ti kú ònú agitator tó ń sá o. Mi ò gbóṣòdì, mi gbá Kútọ́nù o, mi gbá pọ́tà o. Ìlú bàbá mi ní sí nílùú Nàìjíríà right now, in as much tó sì jẹ́ pé a sì wà lórí Nàìjíríà, ìlú bàbá mi ni. But Yorùbá nation ní nǹkan tí à ń tẹnu mọ́. Kò dẹ́ ń ṣe dandan, ẹlòmíì máa gbà á, ẹlòmíì ò ní gbà á, force. But ẹ má jẹ́ ká sọ kíní di nǹkan tí ó máa di wàhálà. Ẹ jẹ́ ká lọ bá wọn máa dún bí. Ẹ má jẹ́ ká sọ kíní di nǹkan tó máa di wàhálà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, Ọlọ́run mo fi bẹ̀ yín. Ṣẹ́rí, èmi ò èmi ò èmi mo mi mo yàtọ̀ sí àwọn tó jẹ́ pé wọ́n kàn máa bọ́ta. A mọ nǹkan tó ń lọ. Ẹ mọye àwọn boys tàwa ta ti rán lọ sí Kútọ́nù ni. Ẹ mọ̀ páwa gangan fúnra wa náà bíi pọ́n ń wá wa náà ni. Àwa gan ò lè tẹ́ orí síbẹ̀. Màjàmọ̀sá ni màjàmọ̀sá. Àwọn èèyàn ti lọ sí Kútọ́nù, tó ti lọ bẹ̀, tó ní ẹni tó bá fẹ́ lọ.
Ada ti ṣe kinní kan. Èmi ti kó ònú ẹni tó ń gba owó kinní o. Mi ẹjọ́ tó lọ, ẹ má kà mí mọ́ wọn o. Mo dẹ̀ ń sọ fún yín pé group tèmi ní, we call it Odua in Diaspora, it's more than 4 years. So mo ti kúrò náà tán náà ń gbowó lórí Sunday Igboho. Ǹjẹ́ ọ̀rẹ́ gbọ́ pé mò ń dá owó? The only owó tí mo béèrè lórí Facebook láyé mi ni owó tí mo ní kàn fi dá walkie talkie fún wọn ní gàngàn. Ó dẹ̀ wà nínú mọ́tò tẹ́ ń wò yìí, ó wà nínú mọ́tò ìṣẹ́rí Tòkunbọ̀, mọ́tò tí mo gbé wá ní olélè. Owó tí mo gbà ní èdè orí owó tí ò 150,000. Ẹ má máa ṣe báyìí náà, ẹ má máa ṣe báyìí. Ìyá sọ bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni o, mo bẹ̀ yín, mi ìbá yín jà o. Mi ò ń ṣe ẹni tí tẹlẹ máa pé ẹ wá wí tẹ wá ń sọ̀rọ̀. Tẹ bá tẹ ẹjọ́ mọ gbòòrò, ẹ wá ń sọ̀rọ̀ lórí kinní, ẹ pàdé ìyàwó mi, ẹ gbágo mọ́ lórí. Sẹ́yìn lè ṣe ni ẹ lágò mọ́ ìyàwó mi lórí. Ẹ wá wí ẹ láwọn ọmọ ẹrú kú ẹ àwa rìn à ń gbọ́ ọlọ́pàá rìn. Èmi ti kú òlẹ, wọ́n máa mọ̀ po ni. Ẹ wo àbúrò mi lélẹ́yìí o, ẹ wo èmi ò mo kú òlẹ ẹni tó gbọ́ ọlọ́pàá rìn. Ṣé ti rí gbọ́ ọlọ́pàá rìn fún kínni nílùú wo? Ṣé lọ́yọ̀ọ́ ni màá ti gbọ́ ọlọ́pàá rìn àbí lẹ́kọ̀ọ́? Kí ni mò ń gbọ́ ọlọ́pàá rìn fún? Yín fẹ́ gbọ́ ọlọ́pàá rìn fún? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ní sùúrù fúnra wa. Mo kàn bẹ̀ yín ni, mo bẹ̀ yín. Gbogbo ẹni tẹ́ bá mọ̀ ìyá sọ bẹ́ẹ̀, bá mi sọ fún wọn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Kò sí nǹkan kan tó jọ pọ́ bí yá èèyàn kan takù yín. Ẹ̀yin yìí gangan dẹ̀ lẹ́nu kọ́kọ́ dárúkọ ìyàwó mi. Ẹ ní láti ṣe show láti máa sọ pé irú ààrẹ, ìyàwó ààrẹ Almaroof yẹn, ẹ ní ìdí ẹ, ẹ ní ìdí ẹ. Tẹ́ ẹ bá dárúkọ ẹ, kò ní wá bá yín. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ̀yin èèyàn mi, mo kí gbogbo yín o. Màá tún padà wá ṣe live fún yín, à á sọ̀rọ̀ lórí ẹ̀, but original information wà ńlẹ̀, so we don't need to be kàkà kan máa carry false rumours. A ní ìka kan máa ṣe nǹkan. Ẹ rí pé tí bí ṣe máa ń ṣe live mi, máa ń gbórí, máa ń ṣe tán ni. But àwa wọn awùjọ nítorí à ń lọ party. Ṣé irú èmi sìn tí mo jẹ́ president ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́ Aláàfin tí wọ́n ṣe Ọ̀yọ́ Day, tó dẹ̀ pé mi ló lórí, ṣé mi ní sí ń bẹ̀ ni? Mo wà bẹ̀ yẹn omi pé bóyá kíkọ́ ṣe kí ni à ń ronú, àdẹ̀ ń ṣiṣẹ́ lórí ẹ̀. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí Sunday kó kú sí, nítorí olódodo ni. Àmọ́ tó ń jẹ́wọ́ ẹ̀ náà, oníkálukú yín rẹ̀ wá bí ẹ tó bá ń ṣòṣèlú, ẹ jẹ́ kó dúró láṣẹ yìí òṣèlú. À ní kéèyàn má ṣòṣèlú, à ní kéèyàn má ṣòṣèlú, kó lóṣèlú ṣòṣèlú ẹ̀. Ẹ fi àwálẹ̀. Oníkálukú méjì ní PDP, APC. Awakẹ̀rẹ̀ Yorùbá Nation ó ti pín sí mẹ́ta. Ẹni tó bá bẹ̀ kò dẹ́ ṣe PDP and APC nìkan lẹgbẹ́ tó wà ní Yorùbá, nílẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àfi síbẹ̀ o. God bless everybody. Ajé amórí ẹ. No, má worry, just leave that woman. Má dá woman yẹn lóhùn o. Alájà, má sọ̀rọ̀ mọ́ o. Mi ò fẹ́ kó ṣe live kankan lórí ẹ̀ mọ̀jọ́. Ẹni tó máa fi máa paná wá, I don't want it, I don't want it. God bless you.